Aláròye máa wí o.
Kọ́sítọ́ọ̀mù ṣàwárí 12,000 àdá, àáké àti egbòogi olóró làpápá, wọn ní nǹkan ìjà ni wọ́n fẹ́ẹ́ fi ṣe. Ọwọ́ iléeṣẹ́ aṣọ́bodè ilé wa, ìyẹn àwọn kọ́sítọ́ọ̀mù Nigerian Customs Service, ti tẹ kọ́ńténà méje kan tó jẹ́ pé àwọn nǹkan ìjà bíi àdá rẹpẹtẹ, àáké, egbòogi olóró lóríṣìíríṣìí àti àwọn páálí ẹran ṣíkìn tó ti bàjẹ́ àmọ́ tí wọ́n sì gan pa sínú páálí yìnyín ló kún inú wọn. Wọ́n láwọn ọ̀bàyéjẹ́ kan ni wọ́n fẹ́ẹ́ kó àwọn ẹrù òfin náà wọ̀lú gba etíkun tó wà lápàpá wọlé. Wọ́n ní nǹkan ìjà ni wọ́n fẹ́ẹ́ fáwọn àdá àti àáké náà ṣe. Ọ̀gá ẹ̀ka iléeṣẹ́ kọ́sítọ́ọ̀mù lẹ́kọ̀ọ́, ìyẹn area controller wọn, Ọ̀gbẹ́ni Babàtúndé Olómù ló fi ìṣẹ̀lẹ̀ yìí lédè lásìkò tó ń ṣàfihàn àwọn ẹrù òfin náà lọ́jọ́ Etí Fúráìdè, ọjọ́ 19 oṣù keje ọdún 2024 yìí ní èbúté Àpápá lẹ́kọ̀ọ́. Nínú ọ̀rọ̀ rẹ̀, Olómù ní lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 18 oṣù July ọdún 2024, a gba àwọn kọ̀ńténà méje kan tá a fura sí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wọ̀lú láti ìlú òyìnbó ni, a sì ṣe iṣẹ́ wa láti yẹ ẹrù inú wọn wò fínífíní. A bá àwọn àdá paná tuntun yanranyanran rẹpẹtẹ àti àáké mọ́ńbé. Àròpọ̀ èyí jẹ́ 12,000, 12,000. Páálí ẹran adìyẹ tó gan pa sínú yìnyín, èyí jẹ́ 4,049, 4,129. Bẹ́ẹ̀lì bẹ́ẹ̀lì aṣọ àwọ̀kù òyìnbó tí wọ́n ń pè ní bọ́síkọ̀rọ̀, àròpọ̀ bẹ́ẹ̀lì náà jẹ́ 368 àti egbòogi apàrora parasitamọ́ tó ti bàjẹ́, ọjọ́ ti lọ lórí rẹ̀. Nígbà tá a yẹ àwọn àkọsílẹ̀ wò, a rí i pé orílẹ̀-èdè China ni wọ́n ti ń kó òbítíbitì àdá àtàáké yẹn bọ̀. Ilẹ̀ India làwọn egbòogi tó ti bàjẹ́ wọ̀nyẹn ti ń bọ̀. Ilẹ̀ Turkey sì ni wọ́n ti ń kó ẹran adìyẹ tó ti gan pa sínú yìnyín bọ̀. Ọ̀gá kọ́sítọ́ọ̀mù náà tún ṣàlàyé pé yàtọ̀ sí ti pé ọ̀pọ̀ àwọn ẹrù wọ̀nyí kò bófin mu láti wọ̀lú, àwọn tó ṣe fàyàwọ́ ẹrù náà tún parọ́ fúnjọba. Ọ̀tọ̀ lẹ́rù tí wọ́n kọ síwèé pé àwọn dì sínú àwọn kọ̀ńténà wọ̀nyí, àmọ́ ọ̀tọ̀ lẹ́rù tí wọ́n bá nínú wọn. Ó ní iye owó àwọn ẹrù òfin yìí fẹ́rẹ̀ẹ́ tó mílíọ̀nù lọ́nà 400 náírà, 400 million, àti pé àwọn adìyẹ náà ti lò tó ọdún kan níbi tí wọ́n ti pa wọ́n tí wọ́n sì ti kó wọn sí yìnyín kí àwọn olókoòwò burúkú kan tóó tún lọ́ọ́ rà á wá sórílẹ̀‐èdè yìí. Ṣá ó láwọn ti ké sí àwọn iléeṣẹ́ ìjọba tọ́rọ̀ kàn bíi àjọ tó ń rí sí ọ̀rọ̀ oúnjẹ àti ohun mímu nílé wa, National Agency for Food, Drug Administration and Control, NAFDAC, àtàwọn míín láti tara ṣàṣà wàá bẹ̀rẹ̀ ìwádìí tó lóòrìn lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ó ní àbọ̀ ìwádìí ni yóò sọ ìgbésẹ̀ òfin tó kàn láti gbé. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.